Aláròye máa wí o.
Akẹ́kọ̀ọ́ yìí jíra ẹ̀ gbé, 50 mílíọ̀nù ni wọ́n ń béèrè lọ́wọ́ bàbá ẹ̀. Ọwọ́ àwọn agbófinró ti tẹ akẹ́kọ̀ọ́kùnrin kan tó wà nípele ìkẹyìn níléèwé gíga ìpínlẹ̀ Delta, Delta State University, Abraka, Ọ̀gbẹ́ni Nelson Esedara, nítorí bó ṣe ṣètò ìjínigbé ara ẹ̀ tí wọ́n sì ń halẹ̀ mọ́ bàbá ẹ̀ láti wáá san òbítíbitì owó ìtú ọmọ ẹ̀ sílẹ̀. SP Bright Edafe, tí í ṣe agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ṣàlàyé fáwọn oníròyìn pé bàbá ọmọ náà tó ti dìdàkudà látàrí wàhálà àti ìdúnkookò mọ́ni tí wọ́n ń fún un ló gba tẹ̀sán Abraka lọ láti fi ọ̀rọ̀ ìjínigbé ọmọ ẹ̀ tó àwọn ọlọ́pàá létí. Ó ní owó orí ayélujára Bitcoin làwọn tó ń bá bàbá ọmọ náà sọ̀rọ̀ ní àwọn fẹ́ẹ́ fi 50 mílíọ̀nù náírà, 50 million náà gbà láti lè jẹ́ kó mọ̀ pé kì í ṣeré. Wọ́n fi fídíò ibi tí wọ́n ti de Nelson mọ́lẹ̀ tí wọ́n ń fìyà jẹ ránṣẹ́ sí bàbá náà. Lójú ẹsẹ̀ ni ọ̀gá ọlọ́pàá tẹ̀sán Abraka, SP Fabian Ayame, bẹ̀rẹ̀ ìwádìí àti ìtọpinpin lórí ọ̀rọ̀ náà. Nígbà tó di nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ 10 oṣù kẹfà ọdún yìí, wọ́n fi páńpẹ́ òfin gbé ẹnìkan tó ń jẹ́ Jerry Lawrence tó ń gbé lágbègbè Jendor nílùú Warri lórí ọ̀rọ̀ ìjínigbé náà. Nínú ìwádìí tí wọ́n ń ṣe ni wọ́n ti mọ̀ pé afurasí àti Nelson Esedara tó wà nípele tó kẹ́yìn lẹ́ka ẹ̀kọ́ ìnáwó àti ìfowópamọ́, Banking and Finance, níléèwé Delta State University, Abraka ni wọ́n jọ lẹ̀dí àpò pọ̀. Mílíọ̀nù 5 náírà àti ẹgbẹ̀rún lọ́nà 200, 2.5 million naira, ní bàbá ọmọ yìí ti san pẹ̀lú bitcoin tí wọ́n ń wí yìí sínú àkáǹtì ẹni tó jẹ́ ti olórí afurasí, ìyẹn Jerry Lawrence. Ẹ̀dàfẹ́ ní Nelson àti afurasí kejì tí wọ́n jọ lọ́wọ́ nínú ayédèrú ìjínigbé náà ti wà lákọlò ọlọ́pàá, ìwádìí sì ti ń lọ lórí ọ̀rọ̀ náà. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.